Ẹ rí nǹkan kan tí mo rí ní orí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè ló bà lé Àgbàlá Gabriel tó fi ń bá ìyàwó mi, tí fi ń bá ìyàwó mi lájú, tí fi ń bá ìyàwó mi sùn, tí fi ń bá alájọsìn. Ẹ̀mí àgbèrè ló bà lé, torí lóòótọ́ àti lódodo ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ mi láti lè, àmọ́ ṣàdédé ní ìwà rẹ̀ change sí mi, tó di pé ọmọ yẹn ń ṣe rádaràda, kí n tó wá padà mọ̀ wípé Àgbàlá Gabriel ó ti ń bá ọmọ yẹn sùn.
Bọ̀sẹ̀ ká wọn torí Bíbélì ní gbogbo ẹ̀sùn.
Ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì tiro. Ṣé bí làwa náà rí online yẹn? Ẹ wo Facebook, ẹ wo statement tọmọ yẹn comment against me now. Something is behind it. Tó tọrọ bá délẹ̀.